Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kaftan TV Yorùbá tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Àjò Ìfẹ́ tòní. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ohun tó ṣe pàtàkì, tó ṣe kókó, òun náà ni a tún fẹ́ gbé yẹ̀wò lónìí. Àwa Yorùbá náà la ṣà sọ wípé bí ọmọọba tó ń lọ́kọ yóò lọ́kọ, bẹ́ẹ̀ ni bí ọmọọba tó ń làdá, a máa ń fún làdá ni o. Ẹ̀yin ará ilé, kí ló wá ṣe tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin wa ò fẹ́ lọ́kọ mọ́? Bó tilẹ̀ jẹ́ wípé àwọn náà ti tójú ń bọ́, wọ́n ti gbọ́njú o, kódà wọ́n lówó, ṣé tówó ní ká sọ ni tàbí tiṣẹ́ tó dáa, iṣẹ́ alálùbáríkà ń bẹ ní ọwọ́ wọn. Àmọ́ a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí náà ló jẹ́ wípé wọn ò fẹ́ ní ọkọ. Ṣé pé wọn ò fẹ́ ní ni, àbí pé ọkọ tí ó wù wọ́n gan-an náà ti rí? Kí nìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọbìnrin fi ń pẹ́ lọlé ọkọ láyé òde òní? Nǹkan tí a fẹ́ pẹ̀kẹ́lù rèé. Àlejò wa, wọ́n ti wà ní ìkàlẹ̀. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ètò tòní gbọ́ngbọ́n yóò kàn sí o. Kódà ètò tòní kò dàbí tọ̀sẹ̀ tó kọjá. Mo rọ̀ yín pé kí ẹ bá wa lọ. Ohun tí a fẹ́ pẹ̀kẹ́lù òun náà ni ìdí tí àwọn ọ̀dọ́mọbìnrin ayé òde òní tán fi fẹ́ ń pẹ́ lọ ilé ọkọ. Ìdí tán fi ń pẹ́ lọ ilé ọkọ náà ni a fẹ́ pẹ̀kẹ́lù. Ó dá, ẹ̀yin ará ilé, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ n yá fi ojú àlejò wa hàn dé. Àlejò wa, ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé olóòtú.
Inú wa dùn láti rí yín. Kódà àwọn ará ilé gan wọ́n máa gbà léde torí àlejò wa tòní wọ́n ń ṣe ẹni yẹpẹrẹ. Inú wa dùn púpọ̀ lọ́dọ̀, inú wa dùn púpọ̀ pé ẹ tiẹ̀ wáyè fún wa lórí ètò Àjò Ìfẹ́ tòní.
Ẹ ṣé.
Àwọn ará ilé fẹ́ mọ orúkọ yín o, wọ́n fẹ́ mọ bẹ́ẹ̀ ti jẹ́, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ káwọn ará ilé mọ̀ nípa yín, ẹ yá bá wa sọ fún wọn.
Orúkọ mi ni Olórí Ìfẹ́lọlá Olúṣọlá.
Ìyáàfin Ìfẹ́lọlá Olúṣọlá. Torí tẹ́ bá sọ pé olórí, èmi máa sọ pé kẹ́yà fi ààfin yín, kẹ́yà fi wọn àwọn ará ilé sínsìnsìn.
Olórí ọkọ mi, èmi lólórí ọkọ mi.
Ẹ̀yin ló lórí ọkọ yín. Ẹ̀yin ará ilé ẹ̀ abẹ́ ìráyé, wọ́n ní àwọn ni olórí ọkọ wọn. Ṣẹ́yìn náà gbà bẹ́ẹ̀? Níbikíbi tẹ̀yin ìyálòde náà wà, ẹ̀yin ìyáàfin, ẹ gbà wípé ẹ̀yin ni olórí láàfin ọkọ yín. Ẹ gbà àlejò wa, mo fara mọ́ bẹ́ẹ̀ ti sọ. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin ayé òde òní ni ó ń pẹ́ lọlé ọkọ. Bẹ́ẹ̀ sì ni láyé àtijọ́, kò kí ń ṣàjòjì tá a bá rí àwọn ọmọbìnrin tó jẹ́ bíi ọmọ 20 ọdún, àwọn ọmọ 15 ọdún tó jẹ́ pé wọ́n lọlé ọkọ. Kò tiẹ̀ ṣàjòjì rárá, bó tiẹ̀ jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ níṣẹ́ tó jọjú lọ́wọ́, àmọ́ wọn kì í pẹ́ relé ọkọ. Kí ló wá fà á nísìnyí tó fi jẹ́ wípé àwọn ọ̀dọ́mọbìnrin tó ti gbọ́njú, tó bá sọ pé èèyàn tójú bọ́, ṣówó ni ò sí ni, ṣé iṣẹ́ alálùbáríkà ni ò sí ni, àbí ṣé ẹwà yẹn ni ò sí bẹ́ẹ̀ ni? Gbogbo nǹkan wọ̀nyí la máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin ayé òde òní ní, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ń pẹ́ lọlé ọkọ. Kí ló fà á? Kó tó di pé ẹ máa bá a pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ ọ̀hún, àlejò wa, láìpẹ́ yìí ni mo rí ọ̀kan lára àwọn ọ̀rẹ́ mi tó súnmọ́ mi, tó jẹ́ pé ó ti dàgbà jù mí dáadáa o, àmọ́ bá ti ṣe ń sọ̀rọ̀ ló kàn ṣe, ó kàn bọ́ lẹ́nu ẹ̀ náà ni o. Ó ní gbogbo ọdún, every time, gbogbo ìgbà táwọn, ó ní gbogbo ìgbà táwọn èèyàn bá ti ń bá òun sọ̀rọ̀ náà máa sọ pé, "Ìgbà wo la fẹ́ wá mú aṣọ ẹbí? Ìgbà wo la fẹ́ wá bá ẹ jẹ ìrẹsì jọ̀lọ́?" Ìgbà gbogbo nǹkan wọ̀nyẹn. Ó ní wọ́n ṣà ń bi òun léèrè. Ó ní àmọ́ kò tí ì sẹ́ni tó bi òun léèrè pé ṣé o ti rí ọkọ alálùbáríkà tó wù ẹ́? Ṣé o ti rí ọkùnrin tó lè fẹ́, tó mọ̀ pé ẹnì ó dáa fún ẹ gẹ́gẹ́ bí obìnrin? Ó wá ní Ìbéèrè yìí gan, gbogbo wa wá fi rẹ́rìn pé ẹ má dá wọn lóúnjẹ, ọ̀rọ̀ gbogbo lórí ọkọ. Ṣé ayé ọkọ lèèyàn wá wá ni? Ṣé ayé ọkọ làwa obìnrin wà ní? Lóòótọ́ a fi ọ̀rọ̀ ọ̀hún ṣàwàdà lọ́jọ́ ọ̀hún, àmọ́ nínú ọkàn gbogbo wa, a mọ̀ pé òótọ́ ni àwọn èèyàn tán ń bi léèrè, òótọ́ náà sọ, torí tá bá rí, tá bá ní ká sọ ti obìnrin yìí náà, kì í ṣe ọmọdé, kì í ṣe ọmọ ìṣí. Àlejò wa, kí ni nǹkan tẹ́ rí sọ sí? Kí ló fà á táwọn ọ̀dọ́mọbìnrin sí tó fi pẹ́ ń lọlé ọkọ? Ṣé torí pé wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ ni, àbí torí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa tí ò fi gbogbo ara rọgbọ, tàbí torí pé wọn ò tí ì rí ọkọ tó kàn wù wọ́n fẹ́ ni? Kí ló fà á lọ́pọ̀ ìgbà?
Ẹ ṣe. Nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé kò ń ṣe pé wọn ò rí ọkọ. Àwọn ọkọ ayé ìsìnyìí, wọ́n wò ó pé àti owó àti gbéyàwó sílé, iṣẹ́ gidi ò sì sí níta mọ́. Tán bá ní àwọn tiẹ̀ fẹ́ fẹ́ ọmọ nísìn, wọ́n sọ pé àwọn tiẹ̀ ríyàwó táwọn fẹ́ fẹ́, wọ́n máa bẹ̀rù pé list ìgbéyàwó tán máa kọ́kọ́ kó sí wọn láyà ńkọ́. Then wọ́n máa ń wò ó wípé, ah, ìgbà tí mo lọ sí ọ̀dọ̀ lágbájá, mo mà rí list, ò rí nǹkan tó ń ṣe. So gbogbo mentality yẹn ti wá wọ àwọn ọ̀dọ́kùnrin pé, ah, tí èèyàn bá ti ní owó ní ọwọ́, kò lè gbéyàwó sílé. So ó wá ń jẹ́ kí àwọn obìnrin pẹ́. Ìmíì sì ní ilé ẹ̀kọ́ ló fà á. Kò dàbí ayé tẹ́lẹ̀ tó jẹ́ pé ayé àtijọ́ tó jẹ́ pé àwọn òbí wa at age of 17, 18 bẹ́ẹ̀ yẹn gan wọ́n ti lọ. Ìgbà yẹn, bóyá ilé ẹ̀kọ́ kékeré, primary school, lọ́kàn Ìyẹn ló ń lọ nígbà yẹn.
alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n ní form one, form two.
Kò dàbí ìsìn mọ́ tó jẹ́ pé wàá bá parí secondary school, láti secondary school ni most of them àti primary school ló ń lọ.
Náà lọ.
Wọ́n máa ti lọ, but báyìí a máa lọ university. University yẹn gan tó parí ńkọ́? Wọ́n máa ti waste time ẹ.
ìyẹn náà
Ọjọ́ sì ń lọ lórí ọmọbìnrin. Ọmọbìnrin míì sì ní kò sí ṣe pé kò tún sí ọkọ. Ó lè sọ fún yín pé tí mi ìbá réèyàn tó ga tó sún gbọlẹ̀, òun ò lè fẹ́. Ẹlòmíì lè sọ pé, ah, bọ̀bọ́ yìí, bó ṣe ń rìn gan, mi like ẹ̀, mi like bó ṣe, àbí kò mọ̀ ń dress, kò mọ̀ ń ṣe gbá. Oríṣiríṣi complain ló fa àwọn obìnrin míì tó fi ń lélẹ̀.
Tó fi ń lélẹ̀.
Bẹ́ẹ̀.
Àmọ́ tá a bá ní ká wo ìwòye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwùjọ wa, pàápàá jùlọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n máa ń ní ọkùnrin o, ó dàbẹ̀ ni wípé àwọn ọkùnrin ò fi bẹ́ẹ̀ pọ̀ o, obìnrin ló pọ̀ ju ọkùnrin lọ o. Kódà àwọn kan tiẹ̀ wá ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé ẹ̀yin ọkùnrin, tẹ́ bá lè fẹ́ ju ìyàwó ẹ̀yàn kan lọ, ẹ fẹ́ méjì, ẹ fẹ́ mẹ́ta, kẹ́ ẹ fi ran àwọn obìnrin tán tí lọ́kọ, kẹ́ ẹ fi ràn wọ́n lọ́wọ́. Bó lẹ ti rí ọ̀rọ̀ yìí sí, àlejò wa?
Ah, èmi ò mi rí pé obìnrin àbọ́kùnrin ló pọ̀ jù. Gbogbo ẹ̀ dọ́gba.
Bó lẹ ti rí sí? Ẹ tún ṣàlàyé sí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí àsìkò olúkálukú bá dé, ọkọ ẹ̀ máa wá.
Tí àsìkò olúkálukú a jẹ́ pé àsìkò
bá àsìkò tèmi ó yàtọ̀ sí tàbúrò mi, ó yàtọ̀ sí tẹ̀gbọ́n mi. Àbúrò èèyàn lè ṣáájú èèyàn má rì. Kò ń ṣe pé ọkùnrin scarce. Ọlọ́run pín dọ́gba lọ́gba. Ìgbà tí mo máa bí àkọ́bí mi, nínú labour room yẹn, 15, ọmọ 15 náà bí ń jọ yẹn, ọkùnrin 14, obìnrin kan. So ó máa ń fì, ó lè jẹ́ pé oṣù yìí báyìí, obìnrin náà fẹ́ bí jù.
Obìnrin kan.
Kò ń ṣe pé ó pọ̀. Àwọn obìnrin gangan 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 la níṣòro jù tó bá ti dọ́rọ̀ ìgbéyàwó, torí àti mú èèyàn tó yẹ ká fẹ́ ìzẹ́dá, ká sọ pé ó ti kúrú jù, kò lọ school, kò mọ̀ ń dress, ó ní mouth odour, ẹnu ẹ̀ ń rùn, oríṣiríṣi. Wọ́n máa ń select ni. So nǹkan tó fà á nìyẹn.
Àmọ́ àlejò wa náà, sábà ní ká wo ọ̀rọ̀ yìí, ká gbé yẹ̀wò dáadáa náà, kò sí obìnrin tó máa rẹwà tó jẹ́ pé ó dùn ún wò lọ́mọ, àgàgà kó wá jẹ́ ẹni pupa, tó jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀mọ̀ àwọn obìnrin míì wà. Kódà láyé tá a wà ń sìn, nǹkan tẹ́ máa fi mọ̀ pé obìnrin lé ẹni yìí ò kì í ṣèyàn yẹpẹrẹ ni pé láti orí ẹ̀ títí dé ìsàlẹ̀, kó máa lo àwọn nǹkan olówó iyebíye, àwọn olówó ńlá, aago ọwọ́ ẹ̀ lásán, bàtà ẹsẹ̀ lásán, ẹ máa gbọ́ pé àpamọ́ mi, inú báàgì àti bàtà ẹsẹ̀ mi lásán, 100K nìyẹn o. Ẹ jọ, irú nǹkan wọ̀nyẹn, èmi rò bóyá kí ọkùnrin lè rí wọn bí ẹni pàtàkì, kán lè fi fa ọkùnrin tó tójú bọ́, tó lówó lọ́wọ́, kán lè fi fà mọ́ra wọn ni, àbí bò lẹ ti rí sí?
Ìyẹn gangan gangan ló ń lé àwọn ọkùnrin jù. By the time tó yẹ pé tóbìnrin bá ti ń ṣiṣẹ́, ó ní ìdí àti gbé rẹ̀ pamọ́.
Bọ̀ ẹlòmíì á wá máa ṣọ́ ara ẹ̀, bọ́kùnrin yẹn ó lè sọ pé, "Ok, ah, mo mà like àǹtí yìí o, ẹ jẹ́ n kọnu ìfẹ́ sí i." Bọ̀ bó ti rí i pé, ah, bàtà tó wọ̀ pẹ̀lú bàtà tí òun wọ̀, ah, òun ò lè rà á. So ó máa ń lé ọkùnrin àbí ọmọbìnrin tó ti lọ́kọ, tó ti ra mọ́tò, tó ti ń wà, èèyàn tó sì fẹ́ kọnu ìfẹ́ sí ẹ, ọ̀kadà ló ń ló ń gùn.
ló ń gùn, àbí Kó má tí ní kankan lẹ́sẹ̀.
Àbí kó má tí ní kankan, but ó nífẹ̀ẹ́ arábìnrin yẹn, but torí nǹkan kan tó ń rí yẹn, kò ní fẹ́ kó lọ bá sọ̀rọ̀.
Lọ́rọ̀ kan ṣábà, fún àwọn obìnrin tó ti ń ṣiṣẹ́, tọkàn wọn ti balẹ̀, tí jẹ́ pé wọ́n rówó ná, wọ́n rówó lò, kò síbi tó bá dé láwùjọ tán tí ní máa bẹ́rí fún wọn, wọ́n gbúdọ̀ tẹ́ jẹ́jẹ́, kí wọ́n rẹra wọn sílẹ̀, kán máa ṣe níwọ̀ntúnwọ̀nsì, kó má lọ di pé wọ́n lé ọkùnrin kúrò lọ́dọ̀ wọn.
kán tẹríba.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. A nígbàgbọ́ wípé àwọn ará ilé ń gbọ́ yín yékéyéké, bẹ́ẹ̀ sì ni wọ́n ń gbádùn yín bí òyìnbó tí wọ́n gbádùn tí. Àlejò wa, ẹ ṣeun púpọ̀ lẹ́ẹ̀kan sí i. Ó dáa, nísìnyí bó ní ká ti sọ ti àwọn obìnrin tó jẹ́ pé láti ilẹ̀ wá, ó ṣe pé bóyá wọ́n rí ẹbí àbí bóyá wọ́n rí ìyá tàbí bàbá kan tí ó ń tọ́jú wọn láti ilẹ̀, tó jẹ́ pé àwọn fúnra wọn ló ń ṣe àdárù, àdágbé, àdásọ̀, ṣóyè yín báyìí? Irú àwọn nǹkan wọ̀nyẹn, bóyá ìyá ti bóyá ìgbà tó ti wà kékeré ni ìyá ti kú o, tàbí tí bàbá ti ṣaláìsí, àbí kó jẹ́ pé gbogbo ẹbí, torí àárẹ̀ àwọn mọ̀lẹ́bí kan, wọ́n kàn máa ń bímọ ni, wọ́n ẹ̀ ń tọ́mọ.
Tọ́mọ, bẹ́ẹ̀.
Irú obìnrin yẹn tó dẹ̀ wá ń fúnra ẹ̀ ń gbé bùkátà ara ẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀ látàrí yẹn, tọ́jọ́ ń lọ ló, kí ni ìmọ̀ràn yín fúnrú obìnrin bẹ́ẹ̀, àbí irú ìgbésẹ̀ wo lẹ rò bóyá irú obìnrin bẹ́ẹ̀ lè gbé?
Bírú èèyàn bẹ́ẹ̀, kó má sọ wípé gbogbo ìgbésí ayé ẹ̀, ẹbí ló fẹ́ fi ṣe é. Níjọ́ tó bá ti lọ, ẹbí á continue, ẹbí á yìí máa jẹ́ bí lọ ni. Bó ṣe ń ṣe títẹ́ bí, ìwọ náà máa ṣètò ara ẹ̀, máa ṣètò ara ẹ̀ pé, "Okay o, èmi náà ń ṣe títẹ́ bí o. Ah, mo ti ń fẹ́ kọ́lé fún bàbá mi o, mo fẹ́ ṣe lé èmi náà, jẹ́ kí èmi náà tiẹ̀ ní ọmọ ní ayé, jẹ́ kí èmi náà ní nǹkan tí mo lè gbójúlé." Kò ń ṣe pé kóbìnrin, torí ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ń ṣú. By the time tóbìnrin ti ń pé 35, tó ti ń pé 40, tó ti ń pé 45, ah, àfi oore ọ̀fẹ́ ló tún kù.
Ilẹ̀ ń ti ń ṣú lọ́nu.
Bẹ́ẹ̀.
Ó dáa o. Àwọn kan máa ń ní kàkà kí obìnrin wà láìlọ́kọ, bóyá tó bá ti ń pé bí ọmọ ọdún 35, tó ti ń gbẹ́nu lé ọmọ ọdún 40, wọ́n ní kódà tó bá tiẹ̀ jẹ́ pọ́kùnrin tó ti níyàwó lé ló dẹnu ìfẹ́ kọ́, kó gbárùkù tí o, kó máa sọ pé òun ò ṣe. Bó lẹ ti rí ọ̀rọ̀ ọ̀hún sí? Ìjó tiẹ̀ ṣó bójú mu kí ọkùnrin, obìnrin tí ò tí lọ́kọ rí kó sọ pé ìyàwó ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta lòún fẹ́ lọ ṣe nílé ọkọ látàrí pé ó ti ń lélẹ̀? Ṣó bójú mu?
To me o, fún èmi, kò bójú mu. Mi ì lè ṣe.
Ẹ lè ṣe.
Torí one, ìyàwó tó fẹ́ lọ bá ń lé, ṣó mọ ibi tó ń tẹsẹ̀ sí? Ogun tó ń jẹ́, ó tún fẹ́ gbógun mógun nìyẹn. Ogun ńlá ni. Better still, èèyàn tọkọ ẹ̀ bá ti kú, èèyàn lè fẹ́ rí èèyàn bẹ́ẹ̀.
Irú obìnrin yẹn lè fẹ́ ọkùnrin tíyàwó ẹ̀ tíyàwó ẹ̀ ti kú.
fẹ́ ọkọ tí ò ní ẹ̀hẹ́n, àbí àwọn àti Bẹ́ẹ̀ ni, àbí èèyàn tí wọn ò jọ sí papọ̀, wọ́n ti jọ Wọ́n ti pínyà ti pẹ́, wọ́n lè fẹ́.
Wọ́n ti pínyà. Wọ́n lè fẹ́ra ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun ṣeun, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́. A nígbàgbọ́ pé ẹ̀ ń fi ọkàn bá wa lọ lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, ìdí tí àwọn ọ̀dọ́mọbìnrin ayé òde òní fi ń pẹ́ lọlé ọkọ, ó ní kókó ọ̀rọ̀ pàtàkì eléyìí tí à ń pẹ̀ kẹ́lù látẹ̀kan. Àlejò wa sì ti mẹ́nu bà ọ̀rọ̀ wọn ní ìdí tí àwọn obìnrin, àdọ́mọbìnrin mìíràn tó fi ń pẹ́ lọlé ọkọ ni wípé wọ́n gbé ara wọn ga ju bí ó ti yẹ lọ. Nígbà tó bá sì ti gbé ara wọn ga, tó bá rí ọkùnrin tí ò fi bẹ́ẹ̀ ga, tí ò tí dé ìpele tán ti dé, yálà ní ẹnu iṣẹ́ ni o tàbí nípa ti ètò ìṣúná, ó ṣeéṣe kírú ọkùnrin bẹ́ẹ̀ kó máa rí ìdojúkọ àbí kó máa fẹ́ dẹnu ìfẹ́ kọ irú obìnrin bẹ́ẹ̀. Lẹ́lẹ́kejì náà, wọ́n tún jẹ́ kó di mímọ̀ ipò ṣeé ṣe o kí obìnrin kó lélẹ̀ látàrí wípé ó ń lépa àti gòkè àgbà lẹ́nu ètò ẹ̀kọ́, tàbí wípé bóyá ó ń ṣakitiyan wípé kóun náà lè di ọ̀jọ̀gbọ́n lẹ́nu ètò ẹ̀kọ́. Ẹ̀yin ará ilé, ẹ má já fi àkókò wa ṣòfò, afẹ́yà aṣẹ́ mi díẹ̀ náà, ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́. Ẹ ṣeun ṣeun, ìyáàfin Ìfẹ́lọ́lá. Ẹ̀yin gangan gangan ló yẹ kán máa pè nífẹ̀ẹ́. Ẹ wò fẹ́ bó ti dàbẹ́ pé wọ́n kọ́ látòrí yín sí dátẹ̀lẹ̀ ẹsẹ̀.
Ẹ ṣé.
Kí ló dé? Ìfẹ́ yìí ó wà pọ̀ jù.
Ẹ ṣeun.
Ó dára o, àlejò wa, bí a ti ń pẹ̀kẹ́lù ìdí tí àwọn ọ̀dọ́mọbìnrin fi ń pẹ́ lọlé ọkọ láyé òde òní. Ǹjẹ́ ẹ lérò pé tí ó bá jẹ́ pé bóyá ọ̀dọ́mọbìnrin kan wà ń sìn tó jẹ́ pé bóyá ìdílé tó ti jáde, ẹbí tó ti jáde, ó rí bí ìṣọwọ́ tí bàbá òun tó fi mú ìyá, ẹ̀yin náà ṣá mọ̀ nǹkan tọ́pọ̀lọpọ̀ ìdílé ń dojúkọ láyé òde òní. A rí àwọn ìdílé míì tó jẹ́ pé láàárọ̀ kùtùkùtù báyìí, èpè ni bàbá máa ṣẹ́. Ó ti ń ṣẹ́ sórí ìyá la máa ṣẹ́ sórí ọmọ. Láàárọ̀ kùtùkùtù báyìí, ọtí ni bàbá máa fi kí gbogbo ará ilé, ògógóró ló máa fi kí gbogbo wọn. Irú ìgbésí ayé báyìí nínú ẹbí, ǹjẹ́ ẹ lérò pé ó lè fà á kí ọmọbìnrin wò pé àá, tó bá jẹ́ pé báyìí nílé ọkọ ṣe rí, ó mà kú dáa kóun wà lórí ẹsẹ̀ òun ju pé kóun lọ torí bọ wàhálà? Ǹjẹ́ ẹ lérò pé lè náà tún lè fà á?
Ah, ó lè fà á gan dáadáa, torí ìgbà tí mo wà ní secondary school, mo máa ń rí àwọn ọkọ àti ìyàwó ṣe máa ń jà, tó máa máa nọra wọn oríṣiríṣi. Neighbors wa ni wọ́n o, but mo máa ń wò ó pé, ah, kí ló fa irú gbogbo eléyìí? Wọ́n máa nọra wọn, ayọ̀ àdá sára wọn. Mo wá wò pé, ah, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. So èmi gan nínú ọkàn mi, mo wá wò pé màá máa sọ fún níjọ́ kan, mo wá ń sọ níwájú mummy mi pé, ah, bí single mother ni màá ṣe o, wípé ah, ẹ rí bí tí n bá wá lọ fẹ́ ọkọ bírú bàbá mi ńkọ́? Torí individual different, the way I was being brought up, bí mo ṣe dàgbà, bí wọ́n ṣe tọ́ mi dàgbà, ó lè yàtọ̀ sí bí wọ́n ṣe. So for you then, kẹ wá wà pẹ̀lú àwọn neighbor lójoojúmọ́, alẹ́ báyìí wọ́n ti bẹ̀rẹ̀ ìjà.
Ìjà.
So my mentality then was like, okay, let me just be a single mother. I prefer being, because I saw, mo tún rí another single mother bẹ́ẹ̀ yẹn náà. Mo wá wò pé ká èmi náà yẹ kí n di single mother. Mummy mi sọ pé, ah, níbo?
Ọlọ́run ní jẹ́.
Ọlọ́run ní jẹ́, wàá rọ́kọ tiẹ̀ fẹ́. Ẹ wo irú, so irú situation bẹ́ẹ̀ yẹn, ẹ wá wo àwọn ọmọ wọn náà, ṣáà gbàdúrà pé kóun fẹ́ irú bàbá wọn àbí irú ìyá wọn nílé náà.
Ìyá òun.
So gbogbo nǹkan táwọn òbí bá ń ṣe, àwọn ọmọ wa ń wò wá.
Wọ́n wò wá. Lálámọ̀rí ohun tẹ̀sán báyìí, kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn òbí tó ń bẹ ńlé?
Àmọ̀ràn mi ni fún wọn wípé òbí, tí ẹ bá ní misunderstanding àbí ẹ̀ ń jà pẹ̀lú ìyàwó yín, ẹ jọ pera yín sí inú ilé ní alẹ́ táwọn ọmọ yẹn bá ti sùn, so that kọ́ má gbọ́ nǹkan tẹ́ jọ ń sọ. Ẹ̀yin fúnra ẹ̀yin méjèèjì kẹ́ jọ parí ẹ̀. Ẹ má jẹ́ káwọn ọmọ yẹn rí, torí àwọn ọmọ yẹn, ẹ máa rò bóyá wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló ń rí, wọ́n sì ń fi sí ọwọ́. Mo mọ àwọn ọmọ tó yẹ pé ìgbà yẹn tó máa sọ wípé, "I don't want to marry somebody like my father. I don't want to marry someone like my mother. Mi ì fẹ́ fẹ́ èèyàn bí ìyá mi." So gbogbo nǹkan tá a bá ń ṣe, àwọn ọmọ yìí ń wò wá. So a bá ń jà, a fẹ́ ẹ má jẹ́ kán máa rí gbogbo ìwà yẹn ní ọwọ́ wa. Ẹ jẹ́ ká jọ rọra parí ẹ̀ lálẹ́. Ẹ lè jí ara yín pé, ah, lágbájá o, nǹkan tó ṣe fún mi ni ò dáa. So àwọn ọmọ yẹn ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So ẹ jẹ́ kí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Kódà tá a bá ní parọ́ tọra wa jẹ, ọ̀rọ̀ gidi lẹ bá wa sọ lórí ètò. Àmọ́ tá a bá rí i pé obìnrin tí ó jẹ́ pé ó fẹ́ alákọ̀ọ́kọ́, ìyún ó bá rìn títí títí tí ó jù ú lẹ̀, ó fẹ́ ọkùnrin ẹlẹ́ẹ̀kejì, ó tún bá rìn títí títí tí ó jù ú lẹ̀, Níṣẹ́ tá a dẹ̀ rí àwọn obìnrin sìn, níṣẹ́ náà náwó fi àwọn obìnrin míì, wọ́n gbádùn kan máa náwó fọ́kùnrin. Kódà ẹni míì gan, owó tó yẹ kó fi lọ iléèwé, àtẹlẹ́yìí tóbi kó fún kó lọ fi ṣe okòwò, àtẹlẹ́yìí tí àwọn mọ̀lẹ́bí kó fún pé kó fi túra ìṣe, gbogbo ẹ̀ pátápátá ló máa fi tẹ́ ọkọ lọ́rùn, ló máa fi tẹ́ àfẹ́sọ́nà ẹ̀ lọ́rùn. Lẹ́yìn òrẹ́yìn táfẹ́sọ́nà tó máa sọ pé òun ò fẹ́ mọ́. Kí ló máa ń fà á tó fi jẹ́ wípé àwọn ọkùnrin náà tó bá ti rí obìnrin tó fi gbogbo ara tó fọrùn ṣe fún wọn, ìjákulẹ̀ náà máa fi ń sọ padà? Kí ló fà á?
Mi ì lè rí sọ pé nǹkan tó fà á, bóyá ìfẹ́ ni. Tó bá ní rí nífẹ̀ẹ́, ò ní ìjákulẹ̀ ò ní síbẹ̀.
Torí ìdí tí mo fi bí yín lọ́rọ̀ yìí ni pé kò rọrùn sí i kí kọ́lọ́mà ẹ̀ka ara burú o, kírú ẹ̀ ṣẹlẹ̀ sí mi, kó wá yá kí wá sọ pé ọkùnrin tó bá ṣàti wá náà ni màá tún ṣe, torí àwọn ìrírí tí mo ti ní sẹ́yìn yẹn, kí tí ẹ ṣe pé ó ṣe ń ṣe, ó máa dí mi lọ́nà, ó máa dí mi lọ́wọ́ láti sọ pé mo tún fẹ́ bá ọkùnrin míì ṣe. Ẹ̀hẹ́, tó bá ti wá dé ìkóríta yìí tá a rí àwọn obìnrin, fún àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti fún ní breakfast, àwọn oúnjẹ àárọ̀ kùtùkùtù tó jẹ́ pé èèyàn ti ń jíjẹ látago 2 àárọ̀, irú àwọn breakfast wọ̀nyẹn, ǹjẹ́ ẹ lérò pé ó lè bomi tútù sí ọkàn àwọn obìnrin?
It is well.
Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, irú ìmọ̀ràn tàbí ìgbésẹ̀ wo lẹ lè gbà wọ́n mọ̀ràn pé kán gbé?
Ìmọ̀ràn mi ni fún wọn wípé kọ́ má máa tán bá tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti lè ṣẹlẹ̀ sí wọn, kán wá àwọn èèyàn tó ti ní experience, kán máa bá wọn sọ̀rọ̀, because it's not broke, kán break heart èèyàn mà easy.
Ah, wo.
Ẹsẹ̀ kan láyé, ẹsẹ̀ kan lọ́run ni. Àwa yìí náà, ó ti ṣẹlẹ̀ sí wa rí.
Ìyá bó lẹ ti
It was not funny. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àǹtí kan náà tó yẹ pé òun náà ti rírú kan bẹ́ẹ̀ yẹn ló ṣáà for 2 weeks bẹ́ẹ̀ yẹn, fún ọ̀sẹ̀ 2 mi lè jẹun. So àǹtí yẹn ló ṣáà wá ń bá mi sọ̀rọ̀, tó fún mi ní kinní. Advice mi ní fún tí nǹkan bẹ́ẹ̀ náà bá ṣẹlẹ̀, so that èèyàn náà ní wọ depression, kó wá èèyàn kán jọ máa sọ̀rọ̀, kán jọ máa tọ̀, kán máa jọ sọ̀rọ̀ and kán máa check on that kind of person lóòrèkóòrè.
Lóòrèkóòrè. Ìyún àwọn ìyún àwọn obìnrin tó bá lágbára.
Kò easy o. Ah, kò easy. And again, obìnrin o, ẹ̀yin obìnrin, ẹ tẹ́tí gbọ́, ẹ má lọ sọ pé ẹ̀ ń kówó fọ́kùnrin. Tó bá tiẹ̀ fẹ́ sílé, lọ ọpọlọ ẹ. Àmọye wọn tó jẹ́ pé wàá fi owó ẹ tọ́ lọ sí school, á padà wá, á lọ fẹ́ lòmíì. Kò ń ṣe pé story mo mọ àǹtí yẹn dáadáa tó ń ṣe tailor. Ó fi gbogbo owó ẹ̀, òun ò lọ sí school, ó ní kí bọ̀bọ́ yẹn Kó máa lọ sí school.
lọ.
Ìgbà tó máa dé, ó ní, "À, ìwọ illiterate ní, ẹ ò lọ sí school, kàwé."
Tẹ́lẹ̀ ńkọ́?
Bó ṣe bà career àǹtí yẹn jẹ́ nìyẹn.
Ohun kan téèyàn bá ṣe báyìí, kó máa fọpọlọ sí ni.
Ọpọlọ ni. Ò bá tiẹ̀ jẹ́ ọkọ ẹ, ọkọ ilé báyìí nìsín.
Eléyìí tó tiẹ̀ wá dùn mí jù, àlejò wa, ó làwọn obìnrin tó jẹ́ pé ọkùnrin ò tí ì fẹ́ ẹ sílé, ó ti ń lọlé ìyá, ó ti ń lọlé bàbá ẹ̀, ó ti lọ ń bá wọn ṣiṣẹ́, ó ti ń kówó fàbúrò ọkọ ẹ̀, ọkọ tó ò tí ì fẹ́, ọkọ to be ẹ. Ẹ wo irú obìnrin yẹn, ẹ mọ̀ pé yẹn ti ń jìnnà jù, ó ti ń jì jì jù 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 lọ. Ẹ̀hẹ́n. Ká sọ pé ní kété tẹ ríra yín o, ó dáa, mo ti mọ bàbá, mo ti mọ ìyá ẹ̀, kólúkálùkù máa lọ lọ tẹ̀ kéde, máa wá ọ̀nà àti mọ́ra yín sí. Ó sàn ju pé ní kété tẹ ríra o, ó ti bẹ̀rẹ̀ sí ní pọnmi fún ìyá, ó ti ń bá bàbá ń fọṣọ, ó ti ń náwó fáwọn àbúrò ọkùnrin tó ò tí ì fẹ́ sílé àbí tí ò tí ì gbé ẹ sílé.
Ó tiẹ̀ lè pọnmi fún wọn, ó lè ṣe iṣẹ́ ilé fún wọn, bọ̀ pé kókò bẹ̀rẹ̀ sí í sọ fún wọn pé òun ní owó àti ná yẹn, kó má ṣe bẹ́ẹ̀. It's not advisable at all.
Kó má ṣe bẹ́ẹ̀.
Ó lè jẹ́yàn gidi lóòótọ́ o, but majority àwọn ọkùnrin tó wà ń ta, tó bá ti rírú obìnrin náà, they take advantage of them.
Wọ́n máa lò wọ́n nílòkulò.
Bẹ́ẹ̀ ni.
Lómi òjò.
Wọ́n máa tó wá lọ fẹ́ lòmí. Yes, wọ́n máa fojú wọn rí màbọ̀, wọ́n máa lọ fẹ́ lòmí níta. So better still, don't even start what you cannot finish. Nǹkan téèyàn lè parí, nǹkan tí ò lè parí, kó má tẹ̀ bẹ̀rẹ̀.
Kó má tiẹ̀ bẹ̀rẹ̀ rárá rárá. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ah, ọjọ́ ìgbéyàwó máa ń dùn gan o. Mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa ń sọ pé obìnrin ló ní ọjọ́ ìgbéyàwó. Ah, wá ní hehe, ọjọ́ oríire ní ọjọ́ ìgbéyàwó, ọjọ́ ayẹyẹ ìgbéyàwó yẹn, wọ́n ní ọjọ́ oríire ló máa ń jẹ́ fún obìnrin. A sì máa wá rí àwọn obìnrin náà tó jẹ́ pé tákòókò ìgbéyàwó bá ti ń súnmọ́, bóyá wọ́n jàjà rí ọkùnrin dẹnu ìfẹ́ kọ wọ́n, wọn ò ní ronú pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gbégbésẹ̀ àti wo ìwà ọkùnrin ọ̀hún, kán múra síṣẹ́, kán tẹpá mọ́ṣẹ́, kán wá bí wọ́n ṣe máa kówó jọ.
To ilé wọn àbí bó ṣe máa gbọ́ àwọn bùkátà pẹ̀lú ilé tán fẹ́ fẹ́ra wọn sí. A máa rí i pé dípò ilé tán máa fi ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, nǹkan tó máa ń mú láyà wọn, tó máa ń jẹ wọ́n lọ́kàn, tó máa ń jẹ wọ́n lógún jù ní ọjọ́ ìgbéyàwó yẹn gangan gan, ọjọ́ ayẹyẹ yẹn kó lárinrin. Kódà bọ̀ tí ẹ̀ ní rówó jẹun lẹ́yìn ìgbéyàwó, àní kọjọ yẹn ṣá kó ti jẹ́ pé aṣọ òkè tó lówó iyebíye, tó jẹ́ olówó iyebíye jù nìkan lò. Ẹ̀ ìyún náà, kí ni ọ̀rọ̀ ìyànjú tí ẹ máa fún àwọn ará ilé tó ń wò wá nípa ọjọ́ ìgbéyàwó, ìyún ọjọ́ ayẹyẹ ìgbéyàwó àti lẹ́yìn ìgbéyàwó? Kí ni àwọn nǹkan tẹ́ fẹ́ kán mọ̀?
Nǹkan tí mo fẹ́ kán mọ̀ ni wípé, ṣé ti rí ìgbéyàwó, bí nísìnyí ò pè mí, gbogbo kò síjọ́ tà kí n jẹ rice, ojoojúmọ́ là ń jẹ ìrẹsì nílé wa. So ráńpẹ́ ráńpẹ́ ló yẹ ká máa ṣe, kò ń ṣe pé ká pèrò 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 pèrò. Lẹ́yìn tẹ́ bá ti wá pèrò tán, ẹ máa lọ mu gàárẹ̀ ńlé. Ọkùnrin tó ti mọ̀ wípé bóyá 500,000 ló ní sí account ẹ̀, ó sọ pé ó sì fẹ́ kó ná gbogbo ẹ̀ tán. Ó yẹ kẹ́ jọ plan future yín láti bẹ̀rẹ̀ ni.
Àbí?
Ok, ó ní 500,000 jọ, ìyá mi, bàbá mi àti bàbá ẹ̀ àti pásítọ̀ ní gangan. Nǹkan tọ́lọ̀ gan kọ síbẹ̀ nìyẹn. Kò sọ pé ká ṣe gbogbo any other one tá à ń ṣe, akọ̀ ń pèrò pé ẹ wá jẹun ni o, ẹ wá jẹun ni. So nǹkan tó yẹ kán ṣe ni pé kán jọ plan ìgbésí ayé wọn papọ̀, kán jọ plan yẹn. Owó yẹn, 500,000 yẹn, kán ra manage ẹ̀ ráńpẹ́, kán fi bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn. After 5 years, Ọlọ́run lè ti bless wọn, Ọlọ́run lè ti ṣèyanu nínú ayé wọn. Wọ́n lè lọ, ò bá jẹ́ orí òfurufú náà ti fẹ́ ṣe anniversary wọn, fine.
Àbí o. Kọ́ fi ṣe tún mi gbé.
But fún ìgbà tó jẹ́ wípé ẹ̀yin nífẹ̀ẹ́ ara yín, ẹ fẹ́ fẹ́ra yín, iṣẹ́ tẹ̀ máa fi sọ pé ẹ̀ ń ṣèṣekúṣe ń ta, ẹ̀ ń fúnra yín lóyún, ẹ fẹ́ ṣe kínní, ó yẹ kí wọ́n jọ ṣe ráńpẹ́.
Ní ráńpẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Inú wa dùn fún wíwá tí ẹ wáyè láti darapọ̀ mọ́ wa lórí ètò Àjò Ìfẹ́. A sì dúpẹ́ náà fún ọ̀rọ̀ ìyànjú tẹ́ ti fún gbogbo àwọn ará ilé. Ẹ ṣeun ṣeun. Ọpọlọ yín ò ní dọ́bà láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ ṣeun. Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò Àjò Ìfẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín, nítorí pé wà ń bẹ̀ ni àwa náà ṣe wà ń bí o. A sì wá dúpẹ́ nítorí nígbà gbogbo náà ni ẹ máa ń darapọ̀ mọ́ wa ní òpin ọ̀sẹ̀ tí a máa ń gbé ètò yìí wá sí ojú ìwòran yín náà ni ẹ máa ń wáyè láti darapọ̀ mọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lóore o, nítorí àwọn Yorùbá bọ̀ wọ́n ní ẹni fẹ́ni níwòran ẹni, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ò ní di, ẹnu tiwa ò sì ní kó bá wa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ ṣe púpọ̀, àlejò wa, lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ẹ lè bá wa dárúkọ yín fún àwọn ará ilé?
Orúkọ mi ni Ìfẹ́lọlá Olúṣọlá.
Ìyáàfin Ìfẹ́lọlá Olúṣọlá, orúkọ yín yẹn ó wù mí, mo jẹ dòdò ẹ̀.
Ẹ ṣé.
Ẹ bóyá tẹ́ ẹ bá mọ̀, kẹ́yà mọ̀ pé mo jẹ dòdò orúkọ yín yẹn dáadáa.
It's all right.
A nígbàgbọ́ pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ̀ tún wáyè fún wa. Ẹ ṣe, àmọ́ lóore.
Bẹ́ẹ̀ ma. Yes, ma. Yes, ma.
Ẹ̀yin ará ilé, ìpépéjú báyìí náà ni àlàáfíà wọ́n ní tó bá ti ń kọjá ìpépéjú yóò máa di bàbá ṣé ò sí nǹkan. Àwọn Yorùbá náà ló sì bọ̀ wọ́n ní pé ṣókí báyìí náà ni ọbẹ̀ ògè, tó bá ti ń pọ̀ jù, kò ní fi bẹ́ẹ̀ dùn mọ́, kì í dùn kó pọ̀ ní ọ̀rọ̀ tí àwọn Yorùbá sọ. Ìdí nìyẹn tí a máa fi àdàgbà ètò tòní rọ̀ sí bí ibi tí a bá dé yìí. Èmi nígbàgbọ́ pé ti gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n látẹnu àlejò wa. Gbogbo eléyìí tó bá ta bá wa àti eléyìí tá bá ti gbọ́, tá jẹ́ tá mọ̀ wípé eléyìí ó jẹ́ ọgbọ́n fún wa, tó jẹ́ ọ̀rọ̀ ìmọ̀, tó sì jẹ́ ọ̀rọ̀ òye, ẹ jẹ́ ká pamọ́ sí ọwọ́ àlàáfíà wa ká má bàa fi jẹ̀bà. Ó dáa, ẹ̀yin ará ilé, bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, a ò ní rí jù báyìí lọ. Tẹ́ ẹ bá wá ní àkànṣe ètò tàbí ìpolówó ọjà tẹ́ fẹ́ kí Kaftan Television Yorùbá kí ó bá yín ṣe, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kí ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tí ó hàn lórí amóhùnmáwòrán yín. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe bẹ́ẹ̀, ó sì rí i pé rere ni Olúwa. Bí ẹ ti mọ̀, orúkọ tèmi ni Olúwaṣeun ọmọ Azan, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Mo tún máa ń sọ fún yín kí n tún rán yín létí wípé mi ni Àtòkùrù Yálùkẹ́, ọmọ tí ò ní yẹ̀rì tí ò ní tòbí. Níbikíbi tẹ́ bá ṣáà ti rí mi, ẹ pè mí ní Ìyálùkẹ́. Tí àkókò bá sì tó, tẹ́ bá lẹ́ fẹ́ wá tòbí àti yẹ̀rì fún mi, n ó tẹ́wọ́ gbà ó, n ó sì dúpẹ́ lọ́wọ́ yín. A ní rí jù báyìí lọ lélẹ̀ tí ó máa fi di ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìyanu á ṣẹlẹ̀ o. Ẹ ṣeun, ó dìgbà.